Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá gbọ́. Ṣẹ̀rí nígbà tí Ọmọlúkà tí wọ́n sọ̀rọ̀ ẹ̀, mo ní yes, ohun tí a ní ìdílé lè lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Ṣe rí ìgbà tí Ọmọlúkà sọ báyìí, mo ní ó ní agbára o. Mi ò fẹ́ fi gbogbo ẹnu sọ fún wa. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí Ọmọlúkà sọ pé nǹkan báyìí, nǹkan báyìí la ní ìdí àti fẹ́ẹ̀ débi tá à ń lọ. Ṣe àgbẹ̀ náà sọ fún wa pé sẹ́ẹ̀ àlá ti débi tá à ń lọ, ìgbà díẹ̀ ló kù, nǹkan báyìí la kàn nídìí. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí a nídìí yẹn tá a fi máa tètè dé kíni, tá a fi máa tètè débi tá à ń lọ. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ ọ.
Iṣẹ́ wà tá a fi rán mi, máa dẹ̀ jẹ́. Ẹ gbọ́ mi dáadáa, àfiṣẹ́ ńlá rán mi yìí sì jẹ́. Orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè olómìnira ti ilẹ̀ Yorùbá, ti ilẹ̀ káàárọ̀ oòjíire tá à ń jà fún, a máa gbà á o. Ṣé mọ̀ pé gbogbo bí mo ṣe sọ pé a máa gbà á, àwọn míì sọ pé pàjẹ́ ti ń sọ bẹ́ẹ̀, ẹ máa gbà á, ẹ máa gbà á lẹ̀ ń sọ. Ẹ̀ẹ́dẹ̀ tí ìgbà títí di àsìkò yìí. Mo ń sọ eléyìí fún yín síwájú message yẹn ni. Message yẹn, message tó níná nínú ni o. Òun ni ìròyìn ayọ̀ tí mo sọ fún yín pé mo mú wá fún yín. Mo sọ kinní kan, mo ní ó dùn mọ́ mi nínú lọ́nà kan, lọ́nà kejì inú mi bàjẹ́. Ṣùgbọ́n mo fẹ́ kí ìdùnnú tó wà ńbẹ̀, mo fẹ́ kó borí ìbànújẹ́ tó wà nú ẹ̀. Ìdí tí mo ṣe ń sọ eléyìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló máa fẹ́ wà somehow disappointed nínú message tí mo rí. Àfihàn mi ni o, kì í ṣe pé bóyá mo rò ó. Tí bá sọ pé a máa gbà, a máa gbà, kì í ṣe mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ lọ mọ kíní kan sí àtẹ́lẹwọ́ yín. Àti gba orílẹ̀-èdè ò kì í ṣe ìrìn àjò ọdún kan, ọdún 2 o. Orílẹ̀-èdè la pè o. Ẹ jẹ́ kí n tún fún yín ní example kan, bóyá kò yé wa dáadáa. Orílẹ̀-èdè ibi tó ń pè ní Somali, orílẹ̀-èdè méjì ni wọ́n wà ńbẹ̀ tí wọ́n ń jẹ́ orúkọ yẹn o. Somaliland wà, Somalia wà. Somalia yẹn, inú Somalia yẹn ni Somaliland ti jáde. Wọ́n ti jáde kúrò nínú Somaliland báwo ti lé ní 20 years. Láti ìgbà yẹn dẹ̀ rèé, kò sí orílẹ̀-èdè tó wà lágbàáyé tó recognize wọn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Àwọn dẹ̀ ríra wọn bí orílẹ̀-èdè. Kí ni mo fẹ́ mú jáde fún wa bẹ́ẹ̀ ni pé àti gba orílẹ̀-èdè kì í ṣe ọ̀rọ̀ ẹnu. Táwọn àwọn kan máa sọ fún yín pé àti gbà á, rárá o. Àti gba orílẹ̀-èdè ò kì í ṣọ̀rọ̀ ẹnu o, kì í ṣọ̀rọ̀ àti gbà á o. Ẹ̀yin tẹ́ wò mí nínú TikTok, ẹ bá mi máa ta power tap, ẹ máa like program, ẹ máa like ẹ jọ̀ọ́. God will bless you. Kì í sọ̀rọ̀ pé a ti gbà á, kì í ṣòun lọ̀rọ̀ orílẹ̀-èdè. Somaliland ti bọ̀ láti nineteen, was it 1999 náà ti ń bá bọ̀, tí wọn ò dẹ̀ tí ò sí orílẹ̀-èdè tó gbà pé wọ́n jẹ́ orílẹ̀-èdè. Àwọn dẹ̀ ríra wọn bí orílẹ̀-èdè. Ẹjọ́ gbà tó bá wà tí ò sí orílẹ̀-èdè tó acknowledge as a nation, so kí wá ní àlámọ̀rí ipò ojú orílẹ̀-èdè? Mo ń sọ eléyìí fún gbogbo ẹ̀yin tẹ́ ń sọ yìí pé ẹ ṣáà sọ pé a máa gbà ní àdẹ àti ìrígbà láti gbà yẹn, ẹnu nìkan lẹ ní. Ó better kẹ́ ẹ jẹ́ kí a ní ẹnu yẹn, ká ṣiṣẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kórílẹ̀-èdè wa lè ju orílẹ̀-èdè tó jẹ́ níhùn. Ẹ wo Sudan àti South Sudan. South Sudan láwọn fẹ́ jáde kúrò nínú Sudan. Àṣàtúndé orílẹ̀-èdè tó ti gba South Sudan gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó dá dúró, ilẹ̀ olómìnira, country tó ti acknowledge wọn as an independent country lénìí, wọ́n ti lé ní 40. Wọ́n ń bá lọ díẹ̀díẹ̀ ní kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Gbogbo orílẹ̀-èdè àgbáyé lágbà ìgbó orílẹ̀-èdè ni wọ́n. Kì í ṣe ọjọ́ kan ni wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn o. Ẹ wá wo àwọn méjèèjì, gbogbo ìrìn àjò South Sudan títí dè ní eléyìí, mi ò lérò ipò tí ìpè ìyẹn gan tí kí ló jẹ́ 20, I think it's 2011 ní South Sudan ti bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn ń ṣe orílẹ̀-èdè tí wọ́n lọ́tọ̀.
Ẹ wò ó sí Somaliland. Èyí tó ṣe àwọn Somaliland yẹn gan tó ṣe wọ́n ni mò ń wish kó má ṣe wá ni mo ṣe ń tẹnumọ́ eléyìí fún gbogbo wa pátápátá. Ká má máa fẹnu àti gbà àti gbà. Ẹnu ni wọ́n fi ń sọ pé àwọn gba orílẹ̀-èdè wọn, wọn ò gbé ìgbésẹ̀ kankan, wọn ò ṣiṣẹ́ kankan. Òun ni wọ́n ṣe wà lórí ilẹ̀ túkúrú lè ní tí ò sí orílẹ̀-èdè tó acknowledge wọn pé wọ́n jẹ́ orílẹ̀-èdè. The same thing yẹn, ẹ wá compare ẹ pẹ̀lú South Sudan tó jáde kúrò nínú Sudan ní nǹkan bíi 15 years ago, tó dẹ̀ jẹ́ pé as at today, orílẹ̀-èdè bíi 40 ló ti gbà ipò orílẹ̀-èdè ni wọ́n. Iṣẹ́ ni wọ́n ṣe débẹ̀, wọn ò fẹnu ṣe o. Wọ́n ṣiṣẹ́ débi táwọn orílẹ̀-èdè yẹn ti acknowledge wọn ni pé they are independent nation. Ṣé ní pé ìyàtọ̀ wà nínú méjèèjì? Èwo lẹ wá fẹ́ nínú ẹ̀, ẹ̀yin èèyàn mi? Ṣé ká wá sọ yín pé a ti gbà á, ká fẹnu sọ pé a gbà á, at the end of the day kó má sọ orílẹ̀-èdè tó gbà ipò orílẹ̀-èdè nìyí? Ṣé yẹn lẹ fẹ́? Tàbí ká wá sọ yín pé à ń ṣiṣẹ́ wa lábẹ́, ká ṣiṣẹ́ yẹn dáadáa débi pé tá a bá make a declaration, ó kéré tó orílẹ̀-èdè bí 20 sí 30 wọ́n á gbà yí pé orílẹ̀-èdè ni wá? Èwo lẹ fẹ́ nínú méjèèjì? Àwọn tó wà ní Somaliland as at today, kò sórílẹ̀-èdè tí wọ́n lè dédé lọ o. Passport wọn ò gbé wọn lọ bí kankan o, kò gbé wọn wọ orílẹ̀-èdè kankan o, torí pé kí ni? Kò sórílẹ̀-èdè tí wọ́n lè lọ tó lè accept wọn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, kò sí. Wíwárà Sudan lẹ́ni àbí South Sudan, ó lójú orílẹ̀-èdè tí ò gbà wọ́n. Àwọn orílẹ̀-èdè ńláńlá kan wà tó jẹ́ pé ó ti accept wọn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, tó jẹ́ pé tí wọ́n bá gbé passport wọn, wọ́n á lọ bẹ̀. Ẹ jẹ́ ká rò ó láròjinlẹ̀ náà kí tó wá máa dà sórí èyí tí mò ń sọ fún wa tẹ́lẹ̀ yìí pé àwọn ìrírí tí mo rí, àwọn ìran tí a fi hàn fún mi tí mo fi torí ẹ̀ wá lẹ́nu. Ẹ tẹ́ etí yín kẹ́ gbọ́. Ṣé rí Rakat Basit Adéọlá ó ní ẹ yé parọ́ fún wa mọ́. Èyí tí mò ń sọ tó bá dàbí irọ́ fún ẹ tó, so be it. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá ní TikTok, kò ní bàjẹ́ fún yín. Ẹ bá mi power tap, ẹ bá mi like, ẹ like, ẹ like, ẹ like. God bless you. Ibi tí mo wá ń lọ, ẹ jẹ́ kí n gbé ọ̀rọ̀ mi bí eléyìí kí n fi wọ inú good news tí mo gbé wá fún yín o. Màá wá jẹ́ iṣẹ́ olóyè Sunday Igboho fún yín, màá jẹ́ iṣẹ́ bàbá Akíntóyè fún yín. Ẹ pín program. Ẹ̀yin tẹ́ ẹ wò wá nínú Facebook yìí, ẹ bá wa pín, ẹ pín kẹ́ jẹ́ kí n rí comment yín. Mo ti sọ fún yín, bó bá jẹ́ kọ́lọ́run kó bùkún orílẹ̀-èdè mi, ilẹ̀ Yorùbá, bó jẹ́ yẹn nìkan lẹ kọ, it's okay. Ẹ má dúró síbẹ̀ nìkan láì like, láì comment. Ẹ comment. Ṣé wá rí orílẹ̀-èdè táwa ń sá eré ẹ̀ tá la fẹ́ gbà yìí? Mo ń sọ fún yín, in tó ṣeé ṣe ni. It is possible, but it is not easy. Àwọn òyìnbó ní a journey of 1,000 miles started with a step. Ìgbésẹ̀ 20 máìlì, ìrìn àjò 20 máìlì, ìgbésẹ̀ kan ni wàá fi bẹ̀rẹ̀ ẹ o. Gbogbo ìrìn àjò tá a ti ń rìn, gbogbo ìgbésẹ̀ tá a ti ń gbé, à ń gbé àwọn ìgbésẹ̀ wọ̀nyí torí pé kí ni? A gbọ́dọ̀ gbé. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni wá tàn yín kó parọ́ fún yín pé àwọn ti gba orílẹ̀-èdè. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí tẹ́ ẹ gbà o, kò sí kankan tẹ́ ẹ gbà o, ẹ gbà kankan o, ẹ gbà kankan o. Now, téèyàn bá fẹ́ gba orílẹ̀-èdè, ó láwọn ìgbésẹ̀ tẹ́ ẹ máa gbé, tẹ́ ẹ máa gbé, so that tẹ́ ẹ bá make a final declaration, àwọn orílẹ̀-èdè tó máa mọ̀ yín, wọ́n á mọ̀ yín, wọ́n á recognize, wọ́n á acknowledge gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.
Dúpẹ́ ń sọ fún yín báwọn gba orílẹ̀-èdè, ó dẹ̀ ń tàn yín, ẹ̀yin náà dẹ̀ ń tanra yín jẹ. Mi ò blame yín o, torí pé kí ni? Àìlóye nípa pé wọ́n gba orílẹ̀-èdè, àìlóye yẹn ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Kì í ṣe pé mi náà gbà kankan rí, ṣùgbọ́n èèyàn máa ń wá ìmọ̀ kún ìmọ̀ ni. You look you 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 carry out a research láti lè mọ tán pè lórílẹ̀-èdè. Báwo ni mo ṣe fẹ́ ṣe? Kí ni kí n ti ṣe é sí tí wọ́n fi mọ ìpè tó orílẹ̀-èdè ni wá? Ìyẹn lèmi ṣe o. Mi kàn ní dédé jáde kí wá sọ fún yín. Bàbá Akíntóyè ò ní jáde kó sọ fún yín pé àwọn ti gba orílẹ̀-èdè. Kò ṣeé ṣe. Bàbá ò ní sọ ọ́ láìsí pé wọ́n ti rí àrídájú pé at least 20 to 30 countries wọ́n ti gbà pé orílẹ̀-èdè ni wá. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Dúpẹ́, tí Dúpẹ́ ń tàn, ìyẹn Onítìrí yín o, tó ń tàn jẹ pé òun ti gba orílẹ̀-èdè yín tán, ẹ ti gba orílẹ̀-èdè yín, ẹ béèrè question lọ́wọ́ ẹ̀ pé orílẹ̀-èdè mélòó ló gbà pé orílẹ̀-èdè ni yín, pé ẹ ti gba orílẹ̀-èdè yín? Ẹ béèrè question yẹn lọ́wọ́ ẹ o, kẹ́dẹ̀ mú àrídájú kẹ́ mú jáde. Ẹni kó fún yín ní evidence pé òun mà ti gbà á o. Ṣé mo pé mi ń sọ báyìí, tó bá lè fún wa ní evidence 20 country, even 10, kó jẹ́ fi 10 countries tó sign, tó dé acknowledge pé orílẹ̀-èdè nílẹ̀ Yorùbá, kó fi hàn wá. 10 ni mo sọ, mi ò tiẹ̀ wá sọ̀rọ̀ 20 mọ́. Tó bá fi 10 hàn wá, mo fi gbèsè ayé mi búra, máa hands down fún Dúpẹ́, máa káwọ́ mi sílẹ̀ fún. Mo fi ohun tí mo ní láyé, mo fi búra fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Kí Dúpẹ́ bá lè na ọwọ́ sókè tó dẹ̀ fi àrídájú orílẹ̀-èdè 10 tó fi hàn wá pé tó àwọn orílẹ̀-èdè mẹ́wàá yìí, tí wọ́n ìwé tí wọ́n sign fún wa rèé. I am this. Tí wọ́n bá kàn mú anyhow ìwé wá, mo mọ ìwé torílẹ̀-èdè lè kọ, mo mọ bó ṣe máa rí. Kán fi hàn wá ká rí pé lóòótọ́ orílẹ̀-èdè báyìí ló kọ. Tí wọ́n bá send ẹ̀ táwa rí, màá lọ authenticate ẹ̀. Ó láwọn ibi tí màá gbé wọ̀ tí màá ti find out bóyá lóòótọ́ ìwé yẹn genuine, bóyá ó genuine tàbí counterfeit ni. Tí n bá find out, tó sọ pé oh, it is genuine, ẹ gbàgbé ẹ̀, máa káwọ́ sókè fún Dúpẹ́. Ṣùgbọ́n èmi sọ fún yín pé irọ́ lórí irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ pé wọ́n ti orílẹ̀-èdè yìí. Bàbá ńlá irọ́ ni. Ẹ̀yẹ jẹ́ kí Dúpẹ́ tàn yín jẹ mọ́. Now, ẹ wá tẹ́tí yín ká ẹ gbọ́ o, kí n jẹ́ iṣẹ́ aláyọ̀ yìí fún yín. Mo sọ fún yín nígbà tí mo bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, mo ní Ọlọ́run ló fi ìran yìí hàn mí ní ojú àlá, ní ojú ìran. Mo rí ìran yẹn ni mo fi bẹ̀rẹ̀ ìrìn àjò Yorùbá Nation. Kò sí ẹni tó lè sọ pé òun fà mí, pé òun lòun fà mí wá sínú ìrìn àjò Yorùbá Nation yìí. Kò sí ẹ̀dá náà láyé. Èyí tí Ọlọ́run fi hàn mí tí mo rí ni mo ṣe wọ inú ìrìn àjò náà. Mo dẹ̀, ìyẹn ni mo dẹ̀ dúró lé. Bó jẹ́ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpèníjà, ọ̀pọ̀lọpọ̀ àwọn challenges la kojú, síbẹ̀síbẹ̀ tí n bá ti rántí àwọn ohun tí mo rí ní ọjọ́ òun àná, màá tún dúró, torí pé kí ni? Ọlọ́run tó dá ilẹ̀ àtàwọn tó wà nínú ẹ̀, Ọlọ́run yẹn ló dìídì sọ pé ilẹ̀ Yorùbá ilẹ̀ olómìnira ni, pé kò tọ́ ká dúró sábẹ́ orílẹ̀-èdè kankan. Ṣùgbọ́n gbogbo àwọn tá a là kọjá, gbogbo àwọn tá a pass through, a gbọ́dọ̀ là kọjá ká ba lè kẹ́kọ̀ọ́. Ìyẹn ló mú wa há sábẹ́ àwọn orílẹ̀-èdè kan. A ti fìgbà kan há sábẹ́ orílẹ̀-èdè UK, ó yá, wọ́n tún há wa sábẹ́ Nàìjíríà. Abẹ́ Nàìjíríà yẹn la há sí títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ìyẹn lójú wa ṣe ńlá tá ṣe ń pinnu láti jáde, torí orílẹ̀-èdè lọ́lọ́run dá wa ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Kì í ṣe pé kó dá wa pé ká há sábẹ́ orílẹ̀-èdè kan. Ẹ bá mi like program yẹn, ẹ pín. Now, Ọlọ́run yẹn ló tún ti fi àwọn ìran kan hàn mí o. Àwọn ohun tá a dẹ̀ fi hàn mí ni wípé mo rí àwọn ìran yìí wípé Mo gbóhùn ní ó ní, ṣó o ti sọ ìrètí nù lórí orílẹ̀-èdè yìí ni? Mo dẹ̀ ń dáhùn, mo ní mo ti sọ ìrètí nù o, mi ì lè parọ́. Ṣùgbọ́n mo wá gbọ́ ohùn yẹn wípé dìde, máa tẹ̀síwájú, o ò gbọ́dọ̀ jẹ́ kó sún ẹ. A kì í kí aláṣekù, a kì í kí gbogbo iṣẹ́. Tẹ̀síwájú nínú ìrìn àjò yìí. Gbogbo àwọn tó ti rìn, tó ti sọnù lọ, pè wọ́n wálé, kẹ́ ẹ tẹ̀síwájú. Ohun tó máa di ṣíṣe ni. Wá rí ìran yìí, mi ì fẹ́ tú palẹ̀ bí mo ṣe rí, kò make sense kí n tú bí mo ṣe rí lójú ìran yẹn fún yín, but mo ní láti, mo ń gé orí ẹ̀ fún yín ni. Main message tó wà ńbẹ̀ ni mo ń gé fún yín. Dìde, tẹ̀síwájú. Gbogbo àwọn tí wọ́n ti sọnù nínú ìrìnàjò yìí, ẹ wá ọ̀nà kẹ́ pè wọ́n, torí pé kí ni? Ẹ ti ń súnmọ́ bèbè láti gba orílẹ̀-èdè náà. Mi ì lérò pé ẹ gbọ́ mi dáadáa. Yìí tẹ̀ ń wò mí nínú Facebook yìí, ẹ pé program yìí wọ́n ń flag ẹ̀yin náà dẹ̀ ń wò wọ́n níran, ẹ̀ bá wa share. Kí ló dé tẹ̀ ń jà? Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, màá wá gba ibi tí mo dé yìí, màá wọ inú message bàbá Akíntóyè àti tolóyè Ìgbòho. Ẹ wá gbọ́, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, lóòótọ́ ló fìgbà kan sú mi. Kì í ṣètorí bàbá Akíntóyè o, kì í dẹ̀ ṣètorí olóyè Ìgbòho, torí pé kí ni? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo mọ̀, mo rí, mo dẹ̀ mọ̀ pé àwọn méjèèjì tí mo dárúkọ fún yìí, Sunday Ìgbòho àti bàbá Akíntóyè, wọ́n gbìyànjú, wọ́n sa ipá wọn o. Gbogbo kùdìẹ̀kudiẹ tó wáyé, gbogbo àwọn challenges yẹn, kì í ṣe ọwọ́ wọn ló ti wá. Ọwọ́ àwa tá a jẹ́ alátìlẹ́yìn, tá a lá jẹ́ supporters, tá a jẹ́ followers, ọwọ́ wa ló ti wá o. Màá dẹ̀ sọ ìdí fún yín. Èmi, mo máa ń fi òye, mo máa fi ń gbé nǹkan. Nínú òye tí mo fi gbé ọ̀rọ̀ yẹn, mo discover pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a láà jẹ́ followers fáwọn bàbá wọ̀nyí ló jẹ́ wípé tí ara wa la mọ̀, tara wa nìkan la mọ̀, àmọ́ a kàn ń parọ́ pé à ń jàjà òmìnira Yorùbá ni, whereas tara wa nìkan là ń jà fún. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló jẹ́ pé ó ń jà kó ba lè rówó. Ọ̀pọ̀lọpọ̀ ń jà nítorí ipò, he wants to be leader. Ọ̀pọ̀lọpọ̀ ń jà nítorí pé ó ṣàfẹ́ kán mọ òun. Ara àwọn ibi tí ẹ ti rí tí àwọn mistake wáyé nìyẹn. Oníkálukú wá lo ipò, oníkálukú ń lo agbára yín pé kò sẹ́ni tó tó mi, èmi lọ̀gá ara mi. Ara àwọn tó jẹ́ pé media ni wọ́n wà, tó jẹ́ pé wọ́n ń lo agbára yín pé kò sẹ́ni tó tó mi, kò sẹ́ni tó lè mú mi nínú ìrìn àjò Yorùbá Nation. Wọ́n dẹ̀ ń pariwo yín bá wọ́n ń jà fún Yorùbá Nation, ṣùgbọ́n wọn ò consider àwọn ìwà táwọn ń hù ipò lè discourage ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ kó wúlò fún ìrìn àjò yìí. Ẹ jẹ́ kí n sòótọ́ fún yín lẹ́nìí. Ọ̀pọ̀lọpọ̀ èyí tó pọ̀ jù nínú àwọn tó ti bínú lọ nínú ìrìn àjò yìí, tàbí tí wọ́n ti sọ̀rọ̀ ìtínú, tí wọ́n tiẹ̀ ti kọjú mọ́ṣẹ́ wọn, tí wọn ò gbàgbọ́ nínú Yorùbá Nation mọ́, ohun tó lé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lọ, òun ní ìwà àtọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tá a jẹ́ media tá à ń sọ jáde. Òun ní iṣẹ́ àti ìhùwàsí ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tá a jẹ́ followers tá à ń tẹ̀lé bàbá Akíntóyè nínú ẹgbẹ́ kan tàbí míì tí à ń wù ló mú kọ́pọ̀lọpọ̀ ní wọ́n sọ pé there's nothing in that Yorùbá Nation again. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo yín mọ̀ yìí pé kò sí tí a bá ṣe lábẹ́ ọ̀run tó ní ká gbò ní jèrè ẹ̀. Ohun tí mo bá ṣe, máa jẹ èrè ẹ̀, ó dájú. Gbogbo iṣẹ́ ọwọ́ mi nínú ìrìn àjò Yorùbá Nation yìí, nínú ìrìn àjò tá a gbé dání, gbogbo ìgbésẹ̀ mi, Ọlọ́run á fi san mí lẹ́san. Èyí tí mo bá ṣe ní burúkú, kọ́lọ́run kó nà mí ní pàṣán ẹ̀. Èyí tí mo dẹ̀ ṣe ní rere, tí mo ṣe nítorí pé kó lè dáa, kọ́lọ́run kó san ẹ̀san ẹ̀ fún mi. Torí mi kì í ṣe áńgẹ́lì, èmi náà lè ṣe àwọn àṣìṣe láwọn ibi kankan. Yes. Mo ń sọ eléyìí fún gbogbo yín kẹ́ ẹ bá lè mọ̀ pé bàbá Akíntóyè kọ́ ló ń jáde tó ń sọ̀rọ̀ o. Olóyè Sunday Ìgbòho kọ́ ló ń jáde tó ń sọ̀rọ̀ o. Bàbá Akíntóyè kì í ṣàwọn ló bá àwọn ẹgbẹ́ lóríṣiríṣi ṣèpàdé o. Àwọn ẹgbẹ́ yẹn ló ń take decision tí wọ́n á gbé wá wá bá bàbá o. Àwọn ẹgbẹ́ yẹn lá take decision tí wọ́n á gbé wá bá Sunday Ìgbòho o. Níbi táwọn kan ti ṣe meeting tí wọ́n tó ti sọ pé báyìí ni ká ṣe, tí wọ́n gbé wá bá bàbá, ibẹ̀ làwọn míì àtúntì gbá tẹ̀yìn tí wọ́n wá bá bàbá pé bàbá, a lè ṣe bẹ́ẹ̀, jẹ́ ká ṣe bí eléyìí. Ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wa ní àṣìṣe àti ìfàsẹ́yìn yẹn ló ti wá o. Torí pé kí ni? Ara ọ̀pọ̀lọpọ̀ nínú wa là ń jà fún. Kì í ṣe media nìkan ni mo ń tẹnu mọ́. Àwọn kan wà tí wọn ò ṣe media tó jẹ́ pé ibi màdàrú tí wọ́n ti dàrú nínú ìrìn àjò yìí kì í ṣe kékeré. Ibi tí wọ́n ti dàrú nínú journey yìí, ó kọjá àfẹnusọ. Now, mo wá fẹ́ lọ straight sórí message bàbá. Bàbá wa Professor Adébánjí Akíntóyè, gbogbo yín ni wọ́n kí. Wọ́n kí gbogbo ọmọ Yorùbá. Bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, láìpẹ́ mo sì tún gbé wọn bọ̀ lórí ètò mi, kẹ́ ẹ máa fojú yín rí wọn, kẹ́ ẹ máa fi tí yín gbọ́. Gbogbo yín ni wọ́n kí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ, wọ́n ní kẹ́ ẹ má jẹ́ kó sú yín, ẹ má jò ó rẹ̀ yín, torí pé kí ni? Orílẹ̀-èdè wa ti súnmọ́ tòsí. Orílẹ̀-èdè wa ti ṣe kí ni o? Orílẹ̀-èdè wa ti súnmọ́, àti fẹ́ẹ̀ gbà á tán. Tí ìmọ̀ wa bá ṣọ̀kan, tá a bá mọ ibi tá à ń lọ, àti fẹ́ẹ̀ gbà tán. Ṣé ẹ rí àti fẹ́ẹ̀ gbà tán yẹn? Ẹ̀yin tẹ́ ẹ bá ròyìn pé ṣe la kàn ń dánu, kò sí wàhálà, ẹ lẹ́tọ̀ọ́ láti gbà bẹ́ẹ̀. But mo fẹ́ kẹ́ understand wípé tí wọ́n bá sọ pé a ti fẹ́ gbà tán, a ní pẹ́ gbà á, ó yàtọ̀ sí a ti gbà o. Ìyàtọ̀ wà nínú méjèèjì o. Ẹ jẹ́ kí ìyẹn dúró bẹ́ẹ̀. Olóyè Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ, wọ́n ní ká kí yín o. Wọ́n lẹ kú àmúmọ́ra, wọ́n lẹ kú ojú lọ́nà orílẹ̀-èdè wa. Wọ́n làwọn withdraw, pé kó ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tí wọ́n ń pariwo báwọn ti withdraw, báwọn ò ṣe Yorùbá Nation mọ́. Wọ́n lórílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè olómìnira ti Yorùbá tàbí Oòduà, whatever, pé kò sí tó máa yí padà o, pé àwọn dúró gbọ̀n gbọ̀n o. Ẹ gbọ́ mi, wọ́n ní gbọ̀n gbọ̀n làwọn dúró, pé kò sí tó lè yẹ ẹ́, kò dẹ̀ sí tó lè fa àwọn padà sẹ́yìn. Mo á rántí orin tó máa ń kọ yí pé "I will never turn back, oh no, where am I going to?" Bo ni mo ṣe fẹ́ padà lọ? Orin tí mo wá rántí nìyẹn. Olóyè Sunday Igboho ní no going back o, àfi tá a bá gbà á. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ mú wa lè tá a tún jẹ́ followers lọ́nà kan tàbí kejì ló tún jẹ́ pé àwọn ohun tí ò yé wa ó pọ̀ ju ohun tó yé wa lọ. Bàbá kan pè mí lénìí, ó ní Ọmọlúkà, mi fẹ́ dárúkọ country tó ti pè, ó ní jọ̀ọ́, mo nídìí nọ́mbà bàbá Akíntóyè. Mo ní kí ló fẹ́ fi nọ́mbà bàbá Akíntóyè ṣe? Mi ò lè fún yín ní nọ́mbà, mi ò mọ̀ yín. Ẹ ó lèmi ni mi mọ̀, ó lóun mọ̀ mí dáadáa, ọládẹ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ó lèmi ni mo cut you off. Bàbá, àwọn tó ń pè mí pọ̀ bàbá, kí n sì lè máa pe gbogbo wọn. Then sometimes fóònù wa ó lè change kí gbogbo ohun tá a save síbẹ̀ kó dànù. So ó wá ní nǹkan tó ń ṣe nídìí nọ́mbà bàbá yẹn pé òun fẹ́ bá wọn sọ̀rọ̀ tó wà very important. Mo ní okay, ní tó fẹ́ bá bàbá sọ yẹn, ṣàlàyé fún mi.
Tí n bá lérò pé ó yẹ kó o rí bàbá, màá sọ fún ẹ. Tó o bá dẹ̀ ní rí bàbá wa, màá jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ ó wá sọ̀rọ̀ ìjà tó wà ńlẹ̀ yìí láàrin Dúpẹ́ àti bàbá, òun wish kó settle, òun dẹ̀ fẹ́ bá bàbá sọ. Mo wá ó sọ lọ sọ́tún, ó ní bàbá ló mọ̀ pé òun ò bá Dúpẹ́ jà, ó ní Dúpẹ́ ló ń bá bàbá jà, ó ní kí bàbá fi sọ̀rọ̀ obìnrin. Mo wá ní ọ̀rọ̀ ti ẹ, mo lẹ́ẹ̀ ti parí ọ̀rọ̀, daddy. Bàbá ò bá Dúpẹ́ jà o, Dúpẹ́ ló lóun bá bàbá jà. Ó ní but nǹkan tó ṣẹlẹ̀ ni pé aṣáàmọ̀ pé Dúpẹ́ ti gba orílẹ̀-èdè yẹn, ó ti parí gbogbo iṣẹ́. Ibi tí mo ti wá fún mọ̀kù fún nìyẹn, mo fa ojú lọ gidi gan ni. Mo ní daddy, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ tó dùn tó dáa tó látàárọ̀, mo ẹ̀dẹ̀ wá fi eléyìí fi bàjẹ́. Kí ló dé tẹ̀ ń tara yín? Dúpẹ́ tàn yín, ẹ̀yin náà tara yín. Èèyàn sọ fún pé òun ti gba orílẹ̀-èdè yìí, ẹ lè béèrè question. Ó sọ fún pé òun ti gba, inú yín dẹ̀ ń dùn, ẹ̀dẹ̀ gbà ipò ti gbà. Ó sọ fún pé òun ti gbà, ó kọ́ àwọn ọmọ jáde pé kán lọ gba radio station, àwọn ọmọ yẹn wà lágọ̀ọ́ ọlọ́pàá títí dèdè lẹ́nu. Ó sọ fún yín pé òun ti gbà á, ó ká àwọn ọmọ jáde, oníkan lọ gba secretariat, àwọn ọmọ yẹn wà lágọ̀ọ́ ọlọ́pàá títí dèdè lẹ́nu. Ó tún ti sọ fún yín pé òun ti gbà á, ó tún ká àwọn kan jáde lọ́sẹ̀ tó lọ lọ́hùn. Àwọn mẹ́jọ ni wọ́n tún kó lógùn State, wọ́n ká àwọn mẹ́ta lẹ́kìtì State. Bí ìgbọ́n yẹn tán kó lọ́sùn, wọn ò ráyè wọ Ondo State àti Ọ̀yọ́. Àwọn tó tún kó yẹn, wọ́n sì wà ní kólú ọlọ́pàá o, wọn ò tí ì fi wọ́n lẹ̀ o. Tẹ́ bá ti gborílẹ̀-èdè, kò yẹ kán disturb yín náà, bàbá kẹ̀kẹ́ pamọ́ bàbá lẹ́nu. Anyway, ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ibi tí mò ń lọ ni wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bínú, ẹ padà wálé. Ẹ gbọ́ mi, gbogbo ẹ̀yin tí mo ń bí nítorí ọ̀rọ̀ Yorùbá Nation, kò sẹ́ni tó ní kẹ́ ẹ padà wálé kẹ́ ẹ wá dá owó tó bá torí bí tí ọ̀pọ̀lọpọ̀ dúró sí, ah, wọ́n ti gbowó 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 gbowó. Màmá mi kan bẹ̀rẹ̀ olówó tí bàbá Akíntóyè gbà, tí Ìgbòho gbà, tí Dúpẹ́ gbà, tó bá kó gbogbo ẹ̀jọ́, ó yẹ kó ti gba orílẹ̀-èdè wa. Ẹ irọ́ ni o. Dúpẹ́ gbowó tàn yóò lóun fẹ́ gbà, ó ní $1 million lòún need. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọlọ́gbọ́n olóye, ó yẹ kẹ́ ẹ mọ̀ yìí pé $1 million ò lè gba orílẹ̀-èdè. Ó yẹ kẹ́ ibẹ̀ ló ti yẹ kẹ́ ẹ mọ̀ yìí pé ṣe ni Dúpẹ́ fẹ́ parọ́ fún yín. $1 million, orílẹ̀-èdè, kò yẹ kẹ́ ẹ mọ̀ pé ṣe ni Dúpẹ́ fẹ́ tàn yín jẹ. Lóòótọ́, $1 million, owó tó tóbi ni fún individuals. Fún àwa tá àti ẹ̀ lówó bí irú level àwa wọ̀nyí, a lè rí $1 million bí owó ńlá. Ṣùgbọ́n nínú àwọn ìrìn àjò, àwọn ìgbésẹ̀ kan, $1 million kì í ṣowó o. Local government gan ò gbọdọ̀ sọ pé àwọn ṣe budget $1 million. Budget wọn lọ́dún, wọn ò gbọdọ̀ sọ pé àwọn ṣe budget $1 million kí inú wọn máa dùn. $1 million today to Nigerian money is around ₦1.5 billion. Ní odindi local government, ṣe ₦1.5 billion ní odindi budget yẹn? Kò yẹ kẹ́ ẹ mọ̀. Ìyẹn kan. Ìkejì, ẹ wọ́n ní owó tí bàbá Akíntóyè àti Sunday Igboho gbà. Bàbá Akíntóyè àti Sunday Igboho ò gbowó o. Àwọn ẹni ẹlẹ́ni ò gbowó o. Ara nǹkan tí mo fi tẹnu mọ́ fún yín pé àwa tá a jẹ́ followers, ìbàjẹ́ táwa gan cause ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o. Nínú àwa tá a ń tẹ̀lé wọn, nígbà tí bàbá ti kọ́kọ́ announce pé ẹ jẹ́ ká dá central account, ibẹ̀ làwọn kan ti gbé ìjà dìde. Àwa la máa ṣe, àwa làwa máa ṣe, kò tọ́ sí lágbájá, kò tọ́ sí tàmẹ̀dù, èmi ló tọ́ sí, àwa yìí ló tọ́ sí. Ìyẹn kọ́kọ́ fa ìfàsẹ́yìn bá tí àfi rí ṣe, kí bàbá tó wá fagídí lé pé àwọn máa launch ẹ̀, tí wọ́n ṣe ní Benin Republic lọ́dún náà lọ́hùn-ún, tẹ́ bá rántí. Nígbà tí wọ́n ṣe, gbogbo owó tí wọ́n dá sínú account wọn nígbà yẹn, mi ò lérò pé $5,000. Nígbà tó dẹ̀ jẹ́ pé àwọn tó ń pàṣẹ lórí ẹ̀, tó ń ṣàfẹ́ sọ pé àwọn dominate orí account tí wọ́n pọ̀, wàhálà yẹn pọ̀ débi pé àt'account àtàwọn tó wà nídìí ẹ̀, títí di ọ̀la ọlọ́la, àmọ́ bọ́n ṣe rí o.
Lẹ́yìn yẹn ni bàbá tún wọ́n pé tó àṣà ní sọ pé a fẹ́ jìjà orílẹ̀-èdè, ká mọ̀ ní owó kankan, káwọn èèyàn tiẹ̀ fẹ́ rìn, ká fẹ́ gbégbèsè, kó a mọ̀ rí bá a ṣe lè ṣe, àfi tá a bá tún pa àwọn èèyàn pé ó yá, ẹ bá wa dáwó jọ. Bàbá tún gbé ànádá ìdí àdìdé gbókè, ẹ jẹ́ ká tún ṣe léyìí. Gbogbo àwọn nǹkan tí mò ń sọ fún yín, kò sí èyí tí bàbá jẹ́ signatory sí nínú ẹ̀ o. Bàbá oní bàbá, ẹ má pe orí ẹ̀ sáì dáa, ẹ má pe orí ẹ̀ sí ibi, ẹ má parọ́ tí ò dáa, torí mi náà fẹ́ dàgbà. It is true, kì í ṣe gbogbo àwọn nǹkan tí bàbá ṣe ló tẹ́ mi lọ́rùn, kì í ṣe gbogbo àwọn nǹkan tí olóyè Ìgbòho ṣe ló tẹ́ mi lọ́rùn. Kò possible kí gbogbo ẹ̀ tẹ́ mi lọ́rùn. Tí n bá sọ pé gbogbo ẹ̀ tẹ́ mi lọ́rùn, a jẹ́ pé mi fúnra mi, a jẹ́ pé dúdú ni mí, a jẹ́ pé dídìrín ni mí, a jẹ́ pé mi ò lọ́pọlọ tí mò ń rò. Bàbá tún gbé idea Ẹwà Ọ̀rànmíyàn, ó tún gbé dìde. Àwa tá a tún jẹ́ followers tá à ń tẹ̀lé bàbá, bàbá ò ṣe signatory sí Ẹ̀wà Ọ̀rànmíyàn account o. Àwọn tó jẹ́ signatory sí, àwọn ọmọ káàárọ̀ náà ni, ọmọ Yorùbá yìí náà ni o. Àwọn náà tún jà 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 jà, wọ́n tún mójú account yẹn, wọ́n dojú ẹ̀ dé. Kọ́bọ̀ tó wà bẹ́ẹ̀ títí dọ̀là lọ́la àti ẹ̀gbọ́n pé kan wà tó jẹ́ pé wọ́n lẹ́nìkan jókòó lé bóyá $40,000 náà ló wà náà, wọ́n ló sọ pé òun ò lè release ẹ̀. Bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n dẹ̀ ní kò release owó. Bàbá ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni o. Mummy mi, tẹ bá wo fídíò yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀, bàbá Akíntóyè ò gbowó lọ́wọ́ anybody. Sunday Ìgbòho ò dẹ̀ tẹ́wọ́ gbowó lọ́wọ́ anybody. Màmá yẹn sọ̀rọ̀ débi pé owó tí wọ́n gbà tó ó ṣe Ṣọlá kò gbọdọ̀ kú, kò ṣe Ṣọlá kò gbọdọ̀ kú. Olóyè ò tẹ́wọ́ gbowó lọ́wọ́ anybody. Mo ń tẹnu mọ́, mo sọ, mo tún sọ, Sunday Ìgbòho kò tẹ́wọ́ gbowó lọ́wọ́ ẹnikẹ́ni o. Dúpẹ́ ló announce pé òun fẹ́ gbowó, ó dẹ̀ gbà á. Ó lóun fẹ́ gba $1 million. Àgbọ̀ ipò owó tó ń rí ó ju $1 million lọ. Èmi dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ yìí pé jìbìtì ló wà nídìí ẹ̀, torí owó tó ń fẹ́ ò kì í sọ̀rọ̀ $1 million. Ẹ̀ lè kò sí nǹkan tí $1 million ṣe nínú ìrìn àjò òmìnira, kò sí tó ṣe. Níbo ni $1 million òun, níbo ló wà? Àtẹ̀yìn àti Dúpẹ́. Ibẹ̀ kọ́ ni mo wá ń lọ. Ibi tí mò ń lọ sí ni wípé ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé Dúpẹ́ nígbà yẹn, there is no doubt wípé ìgbésẹ̀ Dúpẹ́ ó wá ó kó 95% nínú ohun tó fa ìfàsẹ́yìn bá ìrìn àjò yìí. Gbogbo yín lẹ mọ̀. Mo ń sọ, mo ń repeat ẹ̀. Kí ni àlámọ̀rí pé òde àwọn tó bá ń bẹ̀ ó ní wọn ò dáa? Òkè a gbà pé wàá máa ṣe òun ṣiṣẹ́ ẹ lọ, ṣùgbọ́n má jẹ́ kó síjà. Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣàṣọ pé ìkànjọ ni wá, kájọ máa ṣe olóògbà. Ìyẹn nìkan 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 tó jẹ́ kọ́pọ̀lọpọ̀ nínú yín kẹ́ ẹ fi mọ̀ yìí pé obìnrin yìí ìránṣẹ́ àṣetánì ni. Ibi tí mo wá ń lọ ní pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ ẹ ti gbàgbọ́, tọ́lọ́run ti la ojú ẹ̀, tẹ́ ẹ rí òtítọ́ pé lóòtítọ́ àti òdodo, oníbàjẹ́ ni Onítìrí. Tẹ́ ẹ ti rí òtítọ́ yẹn, ṣùgbọ́n ìtìjú tàbí bóyá ẹ kàn wò pé ó tiẹ̀ ti sún mi jọ. Ẹ̀yin ni mo wá ń pàrọwà sí lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ padà sí ọ̀nà tẹ́ ẹ ti bá bọ̀ láti bẹ̀rẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ padà. Orí méjì mẹ́ta ó dáa ju ẹyọ kan o. Orí méjì mẹ́ta ó dáa ju orí ẹyọ kan lọ. Mò ń pàrọwà fún gbogbo yín. Èmi náà, ẹ ti ẹ̀yin kan ti message mi, "Ọmọlúkà, let there be peace." Orí mi ti kọ́kọ́ gbóná nínú ọdún. Mo sọ pé màá fún ọmọ anybody jẹ ni, torí ọ̀rọ̀ yín gan ò gba sùúrù. Ṣùgbọ́n pẹ̀lú àwọn ìrírí tí mo rí, àwọn ìran tí mo rí yìí, èmi náà gbà pé peace kò jọba. Ṣùgbọ́n èèyàn ni mi ò tẹ́ bá tí mo bá dé level kan tí mo rí bára mi ò gbà, mo tún lè fara ya díẹ̀ o.
Èmi wá for peace. Brother mi Wálé Àlí, ẹ ro àròjinlẹ̀. Mo ti sọ eléyìí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Màmá mi Ayọ̀ Brown, ẹ̀yin wọ̀nyí ṣiṣẹ́, iṣẹ́ tẹ́ ẹ̀ ń ṣe láti bẹ̀rẹ̀ tẹ́ ẹ̀ ń bá bọ̀, tó bá jẹ́ pé kò sí division, iṣẹ́ yín á ti máa fònà, á ti máa fara hàn. Gbogbo effort yín báyìí, àwọn tẹ́ ẹ tẹ̀lé lọ, wọ́n tẹ̀ mọ́lẹ̀ báṣabàṣa, wọ́n ní kò sí tẹ́ ẹ jẹ́. You know, this is what Baba Akintoye will never tell you. Bàbá ò ní sọ pé báwo ló ṣe jẹ́. Bọ̀dá mi Wálé Àlì, ẹnì kan jẹ́ kán pariwo peace, mo gbà peace kó jọba o. Queen B, ẹ̀rí tí mo ń pe gbogbo yín wọ́n bá wọn. Ìyá mi Oníkòyí, bóyá ẹ ti bínú lọ ní kò kàn mí. Ẹ padà, ẹ compare ìrìn àjò bẹ́ẹ̀ ṣe sátẹ̀lé Dúpẹ́, compare pẹ̀lú bàtẹ wà lọ́dọ̀ bàbá tí gbogbo iṣẹ́ yẹn ń lọ. Ẹ fi wéra, ẹ gbé sórí scale, kẹ́ gbé yẹ̀wò bá a ṣe ń bá iṣẹ́ yẹn lọ nígbà tá a wà lọ́dọ̀ bàbá tí ò sí pínpín. Ẹ fi wò ó pé tá a bá ń bá lọ báyìí, pé bá ṣe ń ṣe lọ nìyẹn, ẹ wá fi wo bó ṣe máa rí sí. Bàbá mi Àròpọ̀ Ire, bàbá mi Àmọ̀tẹ́kùn Olúgbẹ̀dù, gbogbo yín tẹ́ ẹ ti bínú, tẹ́ ẹ ti lọ ìwọ́n wé ọdí ọ̀dà, bóyá tẹ́ ẹ rí ó kàn wù yín lẹ lọ, tàbí ẹ rí pé ìrìn àjò yìí bó ṣe ń lọ yìí kò tẹ́ yín lọ́rùn. Kò sí bí ó ṣe ní rí bẹ́ẹ̀, ṣùgbọ́n kò sí èrè nínú ìyapa, kò sí èrè nínú ìpínyà, kò sí èrè nínú ẹ̀. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. This is new year. Ìdí tí mo ṣe ń tẹnu mọ́, Tinubu ń sá eré láti ṣe second term. Èmi ò dìímú kó má ṣe o, tí mo dẹ̀ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ nínú yín ò lè dìímú pé kó má ṣe. Tó bá wá ṣe é ṣe, tó bá wá parí second term, níbo ni Yorùbá fẹ́ fojú sí? Yorùbá ò lè máa ṣe president Nàìjíríà lọ o. Níbo la fẹ́ fojú sí? Ah, ìyà jẹ páànù, ìyà jẹ pọ́tò sórí ọmọ Yorùbá. Mi ní kí Tinubu má ṣe, ẹ jẹ́ kó ṣe kó parí. Kò lè lò ju ọdún 8 lọ. Nínú ọdún 8 yẹn sì, ó ti lo 3 báyìí. By May 29, apọ̀dún 3. Ó kù oṣù bíi 3 àbí 4 báyìí, á pé ọdún 3 tí president wa ti lò. Kẹrẹkẹrẹkẹrẹ, wọn bẹ̀rẹ̀ sí ní sá eré second term. Èmi ní tiyín ní tòótọ́, tó bá parí ẹ̀ tán, níbo ni yóò bá fẹ́ fojú sí? Tó bá bọ́ sọ́wọ́ tàbó bọ́ sọ́wọ́ Fúlàní padà, burúkú ìyà jẹ yagayaga sórí ọmọ anybody. Ìyẹn ni mo ṣe ń sọ eléyìí fún yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀bínú lọ, tẹ́ ẹ ti wá tí Dúpẹ́ ti hàn léèmọ̀, ẹ padà. Ẹ nídìí àti jákójú kó tì yín. This is a fight for freedom. Anything can happen. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti expect obstacles tẹ́lẹ̀. Mo mọ̀ pé there will be challenges. Òun ni ò jẹ́ kó mì mí rẹpẹtẹ. Ó mì mí o, ó mì mí, òmìmì yẹn mì mí dáadáa. Ìpèníjà wọn yẹn ó mì mí, mo mọ lára o, torí mo sọ, mo tó sọ, mo mọ iṣẹ́ tí mo ṣe. Ó gba ẹnu mi láti sọ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ lè testify sí àwọn iṣẹ́ tí mo ṣe. Eléyìí tẹ́ ẹ dẹ̀ rí òun nìyẹn o. Èyí tẹ̀mí ṣe tẹ́ ẹ rí, ẹ mọ̀ o. Èmi ni mo mọ ìgbésẹ̀ tí mo gbé, mi mo mọ ìrìn tí mo rìn o, èmi mo mọ ibi tí mo kí ojú bọ̀ o. Ṣùgbọ́n mo ń sọ eléyìí fún yín ni, ẹ má jẹ́ kí ojú tì yín. Ẹ gbé fóònù yín, ẹ pè mí. Let us arrange for a meeting. I am ready to answer you, provided ẹ má gbé Dúpẹ́ wọ inú.
Ìrìn àjò yẹn, Dúpẹ́ tí wọ́n yín lẹ́mọ̀, ẹ ṣíjú Dúpẹ́, ẹ jẹ́ kó dúró sáyé ara ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìgbà kan ló tẹ̀lé Dúpẹ́ tó gbé Dúpẹ́ sórí nígbà tí wọ́n hàn án léèmọ̀ tán, ló kówó eléyìí jẹ, ó kó tọ̀hún jẹ, ó kó tibí jẹ. Kí ló ṣẹlẹ̀? Ó padà. Ṣé kò padà? Ó tún bẹ bàbá Akíntóyè ní gbangba, "Bàbá, ẹ foríjì mí ọ́." And bàbá welcome her. Lẹ́ni kọ́, àjọ ń ṣiṣẹ́ yìí ni o. Ẹ gbọ́dọ̀ jẹ́ kójú tì yín. Àmọ́ ipa tí gbogbo yín kó, àmọ́ iṣẹ́ tẹ́ ẹ ń ṣe, gbogbo effort yín tẹ́ ẹ gbìyànjú láti fi ran Dúpẹ́ lọ́wọ́, ó kìkà bọ̀ yín lójú ni o. Bọ̀dá mi Wálé Àlí, mo sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà, mo sọ fún Marcus Ògúnjìmí tí gbogbo yín pè ní ìjìnlẹ̀, mo sọ fún lọ́jọ́ kìíní àná, mo ní wọ́n á kìkà bọ̀ ẹ́ lójú. Ṣé wọn ò kìkà bọ̀ lójú? Wọ́n kì í bọ̀ lójú o. Ìjà ariwo ló dójú ẹ̀ tó fi dọ́gbọ́n padà sọ́dọ̀ ìjìnlẹ̀. Mo dẹ̀ ń guarantee yín ó, torí ìsọnù ló fi padà sọ́dọ̀ ìjìnlẹ̀, ó máa fi ìjìnlẹ̀ sílẹ̀. Go and write it down pé Ọmọlúkà sọ báyìí lọ́jọ́ báyìí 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 báyìí. Kí ni date ní? Ó dà pé 12 lè ní. Go and write it down. Ṣé ẹ rí, màá máa sọ tèmi, màá máa tẹnu mọ́ ní gbogbo ìgbà, torí pé kí ni, èmi tí mò ń sọ̀rọ̀, mo mọ tí mò ń sọ. Gbogbo ẹ̀yin màmá mi Ayọ̀ Brown, ẹ mọra yín, ẹ pè màmá Fúnkẹ́ Bello, ẹ pè Queen B, ẹ pè kí lorúkọ bọ̀dá mi media, Wálé Àlí, bọ̀dá Wálé Àlí. Mo you have spoke to me indirectly, torí ẹ pè mí rí, èmi náà ò dẹ̀ pè yín rí. Ẹ gbé fóònù yín, ẹ pè, ẹ jẹ́ ká arrange. There is nothing bad in it. Onítìrí ti jẹ ojú gbogbo yín, ó ti fi hàn yín pé kò sí kankan tó ń gbé dání, pé rọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ má gbé Dúpẹ́ wá, kò síjà tá a fẹ́ parí pẹ̀lú Dúpẹ́. Dúpẹ́ wá bà nǹkan jẹ́ ni, ó dẹ̀ ti bàjẹ́, ó sọ sí ìdò ti ṣe. Ọlọ́run dẹ̀ ti fi hàn gbogbo yín, gbogbo yín tí Dúpẹ́ jẹ ojú ẹ̀. Ẹ padà sórísun yín ibi tá a ti jọ bẹ̀rẹ̀ yìí. Ẹ tún jẹ́ ká forí wa korí, ká tún continue ibi tá a bá ṣẹ́ dé, kẹ́ ẹ fara mọ́ wa ń bẹ̀, ká tún jọ continue ẹ̀. Torí gbogbo bẹ́ẹ̀ ṣe lọ, tẹ bá rò pé kò síṣẹ́ ẹ, ó better kẹ́yìn náà rò bẹ́ẹ̀, torí tẹ bá rí wa bá ń ṣiṣẹ́, gbogbo nǹkan tí Dúpẹ́ ṣe sí yín ó sì wà lójú yín bígbà tá a ṣe kankan náà lárí. But nísìnyí tẹ bá ti wá padà, ẹ wà á lè mọ̀ pé tó iṣẹ́ ń tẹ̀síwájú lótìtọ́ àtòdodo. It is better nísìnyí ẹ padà. Èmi náà fẹ́ kí peace kò rí. Dúpẹ́ ti jẹ ojú yín, come back home. Bàbá Akíntóyè, bàbá gbogbo wa ni, á tẹ́wọ́ gbà yín. Mo lè fọwọ́ bàbá sọ̀yà nígbà 1 million pé bàbá ò lè ever bínú sí yín. Bàbá kàwé, bàbá nírìírí, bàbá ti mọ̀ yìí pé ara àwọn ìrírí, ara àwọn ìpèníjà tá a máa kojú nínú ìrìn àjò yìí wọ̀nyí ní tó ṣẹlẹ̀ yẹn. So bàbá ò lè bínú sí yín. Mo guarantee yín ní 100 million times. Olóyè Ìgbòho ò lè bínú sí yín, tòrá síwájú ní, is a leader, kò lè bínú. Ẹ̀bẹ̀ lèmi wá ń bẹ̀ yín, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín pé ẹ jọ̀wọ́, tó bá jẹ́ lótìtọ́ àtòdodo lẹ̀ ń fẹ́ orílẹ̀-èdè yìí, kò sí èrè nínú ìyapa. Lóòótọ́ a ti pariwo, a ti jà wá fúnra wa, ti wọ́nà lóríṣiríṣi àti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ kó sì dúró nínú ìrìn àjò yìí kán máa ran ìrìn àjò yìí lọ́wọ́, gbogbo wọn ló tẹ ẹlòmíì tẹ ti lọ. I'm not interested. Where is Sammy Japan? Lára wa yìí náà la tún mú tá a bu, lára wa yìí la jẹ́ ojú ẹ̀ pẹ̀lú gbogbo ìnáwó tó ṣe.
Mo ń sọ eléyìí fún yín ni, kì í ṣe pé bóyá mo fi ń sọ àsọdùn. Gbogbo yín pápátá lẹ mọ̀ pé Dúpẹ́ onírọ́ ayé àtọ̀run ni. Mo sọ̀rọ̀ kan ṣáájú, ẹ̀yin tẹ́ ẹ sì gbàgbọ́ nínú Dúpẹ́, mo ń challenge yín, ẹni kí Dúpẹ́ gbé ìwé orílẹ̀-èdè 10 jáde tí wọ́n sign, tí wọ́n dẹ̀ agree pé àwọn tẹ̀lé Yorùbá Nation. Tó bá ṣe, máa ń sọ fún, màá volunteer ara mi láti máa polongo ẹ̀ gẹ́gẹ́ bí Mama of Africa tẹ́ ẹ̀ ń pè. 10 countries, mi sọ pé 20, 10. Kó gbé jáde kárí, kémi dẹ̀ kí n authenticate ẹ̀ pé lóòótọ́ ni ó ti parí ní tí mo fẹ́ ṣe ojú yẹn lọ. Máa fi bàbá Akíntóyè lẹ̀, máa fọlóyè Ìgbòho lẹ̀, máa tẹ̀lé Dúpẹ́, máa wọṣọ Dúpẹ́ sọ́rùn, máa gbé Dúpẹ́, máa jó gẹ́gẹ́ pé Dúpẹ́ màmá wa, màmá ra tó gba ìrere màmá jó, màmá pọ̀n. 10 countries ni mo béèrè. Nobody can deceive me. Àfi tí n bá kàn gbé ojú mi tí mo ṣe fẹ́ ní pé mi ò rí ẹ. Èmi ò ṣe ẹni tẹ́nìkan tàn mí mo, I am not. Ẹ lè tàn mí. Nobody. That's why 419 ò lè rí mi gbá. Ìṣẹ́ni tí ń gbá. Kí n tó wá máa lọ. Bọ̀dá Wálé Àlí, màmá mi Ayọ̀ Brown, bí tí mo ṣe ń tẹnu mọ́ orúkọ yín, Queen B, mo mọ iṣẹ́ tẹ́ ẹ ṣe. Mi ò bá ẹgbẹ́ wojú lásán lẹ́mi tẹ̀lé Dúpẹ́ lọ. Iṣẹ́ Dúpẹ́ ló débẹ̀, oògùn ẹ̀ ló débẹ̀. Bẹ́ẹ̀ ni ó jẹ ojú yín at last. Mo ń wo fídíò Dúpẹ́ kan tó ti ń sọ̀rọ̀, ó ní ìyá Ayọ̀ Brown ló máa ń fẹ́ dominate. Ó ní so therefore òun ò lè tolerate ẹ̀, òun ò lè ṣe nígbà tó jẹ́ pé ìyá Ayọ̀ Brown ló wá pariwo jubilee àbí kí náà ń pè, reclamation àbí kí lẹ́ ń pè. Ó ní ìgbà tí wọ́n ṣe tán, ó ní ìyá yẹn, ó ní gbogbo wọn ló sick pátápátá. Oh God, Dúpẹ́, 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 Dúpẹ́. Queen Bee, gbogbo làálàá ẹ, gbogbo sí sórí mo èmi bẹ Ọlọ́run kí gbogbo làálàá yín kó má já sásán. Kò dẹ̀ ní já sásán o. Màmá Ayọ̀ Brown, gbogbo làálàá ẹ kò ní já sásán torí mo mọ tẹ́ ẹ ṣe. Brother mi Sáré Gevan, gbogbo làálàá yín lórí ọ̀rọ̀ ìrìn àjò yìí kò ní já sásán láṣẹ Olódùmarè. Gbogbo yín tí mi lè dárúkọ tán, tí Dúpẹ́ fọwọ́ gún lójú at last lẹ́yìn tó tàn yín lọ, ẹ padà, ẹ gbé tìjú kúrò. Mo fi gbogbo ohun tí mo ní láyé mi búra, tó bá ṣe èmi ni mo ṣe irú àṣìṣe yẹn, kò lè ná mi lẹ́nìtì láti bọ́ sí gbangba. Bàbá Akíntóyè, foríjì wá o, arògbóbìnrin ilé iṣẹ́ la fi tẹ̀lé o, ẹ dáríjì wá o, a ti padà dé, orílẹ̀-èdè wa làwa ń fẹ́. Ẹ̀yin náà bàbá, ẹ fi dá wa lójú pamọ́ rí gbà. Ó tún máa sọ kò ju kan tẹ́yìn náà lè ṣe o. Ẹ gbé tìjú pàtì, ẹ bẹ, ẹ bẹ, ẹ bẹ, ẹ bẹ wálé, kẹjẹ ká sọ̀rọ̀ peace, kẹ padà sọ́dọ̀ bàbá tó ń lead wa. Kí ni bàbá fẹ́ fi yín ṣe náà? Bàbá ò kúkú bá yín jà, bàbá ò lé yín, bàbá máa ó tún máa bu iyì fún yín ni, á tún pọ́n yín léjú bó ṣe ń pọ́n yín tẹ́lẹ̀ lọ. Mo ti sọ̀rọ̀, ẹni tó bá létí kó gbọ́ o. I am not here to fight anybody. I came in peace. Àlàáfíà ni mo bá wá. Ẹ̀yin tẹ́ bá rí program ẹ gbé lọ́dọ̀ Wálé Àlè, ẹni kò wò dáadáa. There is nothing bad. Tó bá pè, kódà bẹ́ẹ̀ pé meeting máa jẹ́, ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ yín nínú meeting yẹn, má gbé tí n bá ṣe àṣìṣe gbọ́ fara bẹ́ẹ̀ pé tẹ́ ẹ dárúkọ pé Dúpẹ́ Onítìrí màmá, tẹ́ ẹ lọ pè ní màmá lọ́dọ̀ mi, ìyẹn ló lè dájà lẹ̀. Tó bá mọ̀ pé o sì gbàgbọ́ nínú Dúpẹ́, dúró sọ́dọ̀ Dúpẹ́ ẹ̀, kò sí wàhálà. Ṣùgbọ́n ìwọ Tí Dúpẹ́ ti fi ka gún lójú tó o dẹ̀ rí dájúdájú pé eléyìí ò ń ṣara ẹ̀, ẹ̀yin ni mò ń bẹ̀, ẹ máa bọ̀, ẹ jẹ́ ká jọ rìn nìyí, ẹ jẹ́ ká jọ ṣe kó lè dáa. Ẹ jọ̀ọ́, bọ̀dá Wálé àní, tó o bá sì ń tẹ̀lé Dúpẹ́, o free, má pè mí o. Tó o bá sì gbàgbọ́ nínú Dúpẹ́, má pè mí o, torí máa ṣẹ́pè fún yín. You may not know, but èmi mọ̀ yín pé Dúpẹ́ fa damages bá ìrìn àjò Yorùbá Nation. Tẹ́ ẹ bá mọ̀, ẹ mọ̀ lẹ́nìí. Mo fọlọ́run búra fún yín, ẹ̀yin lẹ́ẹ̀ mọ̀ ní tí mo rí ni. Kò sí èrè nínú ìyapa. Ẹ gbọ́ mi dáadáa, there is no gain in division. Ìyà ló fi máa ń jẹ èèyàn. Let us come together kí nìyẹn kó tún fi lè fast sí. Àwọn òyìnbó ní, if you want to go far, walk in team. Àbáná ṣe pé ẹ rìn púpọ̀ ìyẹn tẹ́ bá fẹ́ rìn jìnnà dáadáa. But if you want to go fast, nìkan rìn nìyẹn. Àbí ìṣe kan tán sọ nìyẹn. And there is disadvantages nínú méjèèjì. Disadvantages gbà, o fẹ́ rìn fast, o wá ń dárìn, by the time tó bá máa fi rìn 3 kilometres, á sún ẹ o, ò ní lè rí mọ́. Ibi tó bá wó sí yẹn, o lè má continue ìrìn yẹn mọ́ for life. But tó o bá bá àwọn tó pọ̀ tẹ́ ẹ jọ rìn títí tí wàá fi rìn 10 kilometres, 20 kilometres, o ò ní mọ̀. Wàá sáré tẹ́lẹ̀ ó pọ̀, ẹ̀ dẹ̀ ń rìn, ó dẹ̀ ń dùn mọ́ ẹ̀. Ó lè pẹ́, ṣùgbọ́n torí pé ẹ pọ̀ tẹ́ ẹ jọ ń rìn, ẹ ń rìn dáadáa, jìnnà dáadáa débi tó yẹ kẹ́ ti achieve. Kẹ́ ẹ tó rí 20 kilometres yẹn, ìdẹ́ ń wá ẹ̀ rí, compare to ìwọ tó ń dárìn, tó rí 3 kilometres tó ti sáré rẹ̀, torí pé wọ́n nìkan ló ń rìn, tó ò dẹ̀ tí ì rí tó wá. Sample tí mo mú wá fún yẹn jẹ́ kó yé eyín o. Ọmọlúkà ni mò ń jẹ́, kò ní ju báyìí lọ. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, let us come together and support ourselves ká fi lè achieve tá à ń wá. Kí là ń wá? A fẹ́ kí Yorùbá dá dúró.
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.